Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fún mi ní ṣòyà alágbo àná sẹ, fún mi ní ṣòyà alágbo àná, ṣí ẹ fún mi.
Okay ma, okay ma.
Mi mọ bẹ́ẹ̀ máa ń ṣe o. Ẹ wà níbì kan lẹ́nu, ẹ kúrò ńbẹ̀. Tí n bá wà pẹ̀lú èèyàn, mo wà pẹ̀lú èèyàn ni. Tí n bá rí pé ẹni yẹn ṣẹ̀, mo kàn lè withdraw kí n máa wò from afar. Tí n bá rí pé ẹni yẹn ṣaburú o, ẹ wo orú case Gistlover nísìn. Ìwọ ló lọ gba audio lọ́wọ́ Fọlá, ó wá ṣe bí ẹni pé òun ṣe Fọlá lóore, ó wá sọ pé ẹ kú oríire. Tí oríire wo ló ṣe? Ẹ mọ ẹ tó fi Fọlá pa ni. Ṣe bó lórí burúkú wọn jọ ń ṣe case tán, jọ purọ́ pé èmi ni mo mú Fọlá lọ sí station. Ṣé bí ìgbà tí mo challenge ẹ pé kí Gistlover, failed actress, kó mú ẹ̀rí ibi tí mo ti gbé Fọlá lọ sí station, ǹjẹ́ rí kó mú ẹ̀rí yẹn wá dọ̀là? Àwọn kan tó ń fi ń tọrọ bára kiri ń tiẹ̀ nìyẹn, ọmọ tí ò jẹ́ nǹkan kan nu ayé. Ọjọ́ tí mo rí Alájà Kàrímọ́ tó ń wá fún bàbá Mohbad, mo kọ pé à, Gistlover máa bully Alájà Kàrímọ́. Bódà ẹ wà yẹn, Alájà Kàrímọ́ is going through tough bully behind the closed door than online. Ẹkún tó ń sun yẹn, òun nìkan lọ́rọ̀ ẹ yé. Wọ́n bully ẹ̀gán bóyá wà yẹn, wọ́n ti ń fi kú hàn tá ẹ̀, torí kò sí kankan nínú family Mohbad tó máa ọmọ yẹn gangan ní target tó fẹ́ fi gbowó. Kò fẹ́ràn ìyàwó gan. Ṣé tó bá fẹ́ràn ìyàwó, á ní kó lọ bá bàbá ọkọ jà, á ní kí bàbá ọkọ bá ìyàwó jà. Gbàtọ́ ń bully bàbá Mohbad, ó ń dùn mọ́ wọn, àbí ìyẹn wá náà wá bèrè DNA. Ẹ̀wọ̀n ẹ̀ ń fẹnu yẹran sọ́bẹ̀, àwọn máa ṣe DNA lẹ́nu, àwọn máa ṣe DNA tí Fọlá náà, àwọn máa ṣe DNA lẹ́nu. Ayé ẹ̀ bàjẹ́, failed actress, ayé ẹ̀ ta. Èmi ò bó ṣe wà yìí, ègún wà lórí ẹ̀, failed actress. Ó ti bà nǹkan tó da, ó ti bà nǹkan tó pọ̀ gan, ó ti bà jẹ́. Ọjọ́ kan tí mo rà Alájà Kàrímọ́ tán ní ẹ kinní kan, èèyàn kan ní Gistlover, èèyàn kan mo kọ, kí ló ń ṣe woman yìí báyìí? Kí ló dé tí woman yìí ṣe ń ṣe báyìí? Mo ti mọ̀ pé àwọn máa mú woman yìí lọ bá parí ìjà, ó wọ́wọ́ nìyẹn. Tó bá lọ bá parí ìjà, ó wọ́wọ́, ó ní ṣerú ẹ̀ mọ́. À ń sọ fún gbogbo yín bí.
Tó bá ní £20,000 tó fẹ́ lọ kó fún Lizzy.
Ẹ jẹ́ gbádùn bíbá ìjà yìí, ẹ ń gba sẹ́yìn díẹ̀.
Tó ti yé.
Ṣé bóun ló wá parọ́ pé mo fọlọ́pàá mú ẹnu ìṣó ìyẹn, failed actress? Mo dẹ̀ challenge ẹ̀, mo ní pé kó post document tí mo fi fọlọ́pàá mú ẹ̀rí, kó post nǹkan kan. Olóyè burúkú ni gẹ̀ẹ́yàn náà.
Ibi tó bá sì wúwa kálukú ló lè belong sí. Ìwọ tó bá lówó gidi rà, wọ́n tó bá lówó fake rà, kò sẹ́nì kankan tí ó lè yàn padà. Àmọ́ kó wá takọ́ ọmọ wá bá tí ẹnìkan jẹ́, àwọn onípele yìí lọ́wọ́ rẹ̀ bí sí.
Tó ń wọ́n gbóná, ìwọ tó wá wà láàbò tó tútù fi ṣá ẹ pa, wàá máa ronú pé ah, bóyá tó bá lọ jókòó pa sí Nàìjíríà, bóyá ó máa dáa fún mi.
Lálàkọ̀kọ́, sórí gbogbo àwọn tó ń ṣe fracas yẹn, tó bá ń lísìn sí wọn, o ò lè ṣoríire. Èpè kọ́ o, o ò kàn ní ṣoríire ni. Gbogbo àwọn tó ń ṣe fracas yẹn, tó bá ti ń ṣoríire lọ, tó bá ń lísìn sí wọn, oríire yẹn tún máa sọnù. Èpè kọ́ o, èpè kọ́ o. Bísí tí ò lè wọ Nàìjíríà mọ́, àbí àti irú àwọn aṣabikiri tí ò lè wọ Nàìjíríà mọ́, wọ́n wá gba ìwọ nímọ̀ràn, ìwọ tó ń ṣiṣẹ́. Nígbà tí wọ́n wà ń bíṣẹ́, Bísí ń ṣe franca, aṣabikiri gbogbo wọn ń ṣe franca, ìwọ wà níbi iṣẹ́. Nígbà tí wọ́n bá jáde nínú òtútù, Bísí Àṣàmẹ́gun ó ń ṣe franca. Ńgbà tí wọ́n ń gbéyà, Àṣàmẹ́gun ń ṣe franca. Ńgbà tó ń ṣiṣẹ́ nọ́ọ̀sì, òun ń ṣe franca. Wàá wá pa owó. Bísí tó ń ṣe franca á wá kọ́ ẹ, Bó ṣe fẹ́ ná owó ẹ̀. Excuse me, massa. Ṣẹ̀dá bẹ́ẹ̀ tó bá ń gbọ́rú Bísí Àbáṣà Bíkiri, ṣerú ẹ̀dá bẹ́ẹ̀ máa ṣoríire? California Paradise City, like I said, almost sold out. Ẹ dẹ̀ rí i pé kò ń ṣe project kan tó wà lọ́wọ́ mi nìyẹn. Ilẹ̀ tó wà lọ́wọ́ wa yàtọ̀ sí California. Ìgbà míì nǹkan tá bá kọjá lára ilẹ̀ wa, Aláàjì ló ṣe máa sọ mi pa mà nílẹ̀ ń bì. Ẹ̀yin tẹ́ ti ralẹ̀ lọ́wọ́ mi, tí n bá fẹ́ allocate fún yín, tẹ́ bá wá Nàìjíríà, mo máa mú yín lọ tó orí ilẹ̀ mélòó níbi tí ilẹ̀ pọ̀ lọ́wọ́ mi dé. Èèlò gangan lówó 1,000 square meter tẹ̀sán? Àwọn ẹ̀ṣọ́ tí máa ń lò ń gbà mí, kí ni wọ́ọ̀tẹ̀? Ṣẹ́rí máa play kíní ìsíwájú, máa ṣe wàá sọ̀rọ̀ sí. Ẹ rí i pé bógun yẹn ṣe pọ̀ tó, Lizzy Anjorin ṣoríire. Yes, mo ń ṣoríire nítorí wípé tí n bá kò lórí cyberspace, àwọn olóríire lọ̀rẹ́ mi off social media, so kò sí bí mi ò ṣe ní ṣoríire. Tí n bá ti kúrò orí social media tí mo dẹ̀ máa wà ẹ̀, mo wá láti wá defend ara mi ni. Mo wá, kò ń ṣe pé màá kọ̀ déédéé jókòó, màá kọ̀ déédéé ní lágbájá kọ́ mi ẹ̀ tẹ̀mẹ̀dù kọ́. Kí ni mo fẹ́ fi owó? Èèyàn kan sọ fún mi lánàá ẹ kí n upload kankan sí YouTube, bó jẹ́ iye kan kí n máa gbà. Olóde èèyàn mélòó tó gbà Nàìjíríà tó gbọ́ pé onílé ń Banana Island? Mo ní fún mi léèyàn kan tó ti gba monetization láàrin àwọn Yorùbá. Àwọn tó gba monetization tó fi ń ṣoríire, àwọn tó ń fi ara wọn ṣe content, àwọn tó ń fi ọmọ wọn ṣe content, àwọn tó ń fi ajá wọn, pet wọn tó fi ṣe content, àwọn tó ń fi brain wọn ṣe content. Kò kí ń ṣe àwọn tó ń ṣe franca bí àṣà Bísí. Fracas ló sọ di franca. Onílé nílùú òyìnbó, o ò nílé Nàìjíríà, o ò nílé. Onílé Nàìjíríà, o ò nílé nílùú òyìnbó, o ò nílé, o ò nílé. Ò ń gbé Nàìjíríà, onílé ní Lagos, o ò ní ní other states, o ò nílé, o ò nílé. Anything that has to do with asset, you can never do wrong. Tá a bá rí ìyá kan, ìyá olórí burúkú aláìní tìjú, olè ọ̀lẹ kan tó ń ṣẹ̀sín kiri cyberspace nítorí àtẹnujẹ lọ́dọ̀ ọmọ ẹ̀, lọ́jọ́ tí ọmọ yẹn náà tó bá ti lóyún, tó bá ti àbí tó bá bímọ, àbó lọ ra ọmọ, tọmọ yẹn bá ti ní bùkátà, ọmọ yẹn náà máa withdraw. Ọmọ tó bí ò lè gbọ́ bùkátà ẹ̀. Òun ló ṣe dá kí èèyàn fi irun dúdú kó fi kó ọrọ̀ jọ. Olówó máa lọ, tálíkà máa lọ, kò sẹ́ni tó máa gbáyé. So má rò pé èjì kan ní limit fún ẹ láti jẹ́ èèyàn. The man that sold this place to us bought it 1 million per plot. He sold it to us 120 million per plot. Orí property tàwa yìí, 1 million to 120 million. The man earned 190 million as a gain. As a gain. Are you telling me kò dẹ́ ṣe plot lára? Are you telling me pé at age of 60, 70, if you can put some of your property in market, will you be expecting any children? Ẹ lè gbọ́ nǹkan kan nípa ọmọ mi. Mo ró lórí burúkú kan tó ní èmi ti jáyé Rótìmí mú ayé tèmi. Mo ró lórí burúkú kan tó sọ bẹ́ẹ̀. Tí n bá ṣiṣẹ́ ọmọ mọ́ṣẹ́, ó di dandan kí n jẹun ọmọ. Mi ò nídìí láti tòbú ọmọ mi jẹun. Mi nídìí láti fìgbéyàwó ọmọ mi àbí kí n fìgbésí ayé ọmọ mi kí n fi ṣe donation equipment. Mi nídìí ẹ̀. Ọ̀lẹ, olè, broke mothers ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìyá alátẹnujẹ aláìní tìjú ló máa ń ṣe orí burúkú kiri. Kán lè sọ̀fọ̀, káyé lè bá sọ pé Tó o bá lọ́kọ, tí ọkọ ẹ bá ń ṣiṣẹ́ ìyàwó mọ́ iṣẹ́ ẹ̀, ọkọ yẹn á máa jèrè ìyàwó mọ́ ọkọ tó jẹ́. Tó bá jẹ́ ìyàwó, tó bá ń ṣiṣẹ́ ọkọ mọ́ iṣẹ́, wàá máa jẹ èrè ọkọ mọ́ ìyàwó tó jẹ́. Tó bá jẹ́ ọmọ, tó bá ń ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ṣẹ́, wàá máa jayé ìyá ẹ̀ mọ́ ayé. Ohun tó bá ti mú ìyá tó ń ṣiṣẹ́ ọmọ mọ́ iṣẹ́ ẹ̀, ó gbọ́dọ̀ jayé ọmọ máyé. Tó bá mú ọmọ tó ń jayé, tó bá mú ọmọ tó bá ti ń ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ ayé títí ẹ̀, ọmọ yẹn máa jayé ìyá ẹ̀ máyé. Ẹ̀yin ò gbọ́n, ẹ̀ nílàkàyè. Àwa ò raise olóṣó. I keep telling you, I raise àwọn ọmọ tá a fẹ́ kí wọ́n grow in wilderness. Tí màmá mi ò bá jù mí lẹ̀ ní time tó jù mí lẹ̀, mi ní lè dá dúró, mi ní lè fèsì ẹ̀yin blackmailers. Kókó ni wípé ọmọ Lizzy Anjorin ní nǹkan tó jẹ́ wípé ó tó emulate. Ṣe gbọ́rù ẹ̀rí níta? Ṣe rí rí níta? Ṣe rí kó dá sọ̀rọ̀ lọ́rọ̀ rí? Ẹ̀rí kó máa dó olórin kiri, àbí ẹ̀rí kó máa dó musician kiri, àbẹ̀rí kó máa lọ sí strippers club, àbẹ̀rí kó máa ṣòṣì kiri? No, no, she lived a very quiet life. Tó bá ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ iṣẹ́, ajayé ìyá ẹ̀ máa yé. Tán bá ní pé ìyá jayé ọmọ máa yé, kò kí ń ṣe ègbú àbí èpè. Get it straight, ẹ̀yin dullard. Tí ìyá bá ṣiṣẹ́ ọmọ mọ́ iṣẹ́, ajayé ọmọ máa yé ẹ̀. Tí ọmọ bá ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ iṣẹ́ ẹ̀, ajayé ìyá ẹ̀ máa yé. Òun ló fi jẹ́ pé àwọn ìyá kan máa ń wọ̀ relegation. Tí ọmọ ò bá fowó ránṣẹ́, wọn ò lè jẹun, because they are lazy mothers. Ọmọ wọn ló wà níta tó ń ṣiṣẹ́ ayé wọn máyé títí ẹ̀. Ó di dandan kọ́mọ yẹn jayé ìyá ẹ̀ máyé. Don't get it twisted. Don't fool the society. Èmi ò raise olóṣó. I keep saying it. Èmi ò raise olórí burúkú ọmọ. Èmi ò raise ọmọ burúkú. I'm not desperate. I don't do show off with emptiness. I don't even do show off at all. You don't understand? Èmi ń ṣiṣẹ́, mo hustle kí n má bàa retí ọmọ kankan nítorí àti jẹun. I am working so hard. Gbogbo yín rí i pé ìjẹta àná mi ò sùn. Gbogbo yòókù sí ẹrí time òru ni mo wà ta ní òru èní. Ìjẹta náà ẹrí time tí mo wà, ẹ tún rí time tí mo bá yín sọ̀rọ̀ nísìn. Èèyàn kan máa máa ṣiṣẹ́ báyìí, kó wà ní là. Ó di dandan kó là, ó di dandan kó lówó. Tọmọ mi náà bá fẹ́ challenge mi, kọ́mọ mi náà má sùn mọ́, kó jẹ́ kájọ wọ̀nyí àjà iṣẹ́. Ọmọ mi náà kó sùn 3, 4, 5 hours, kóun náà ti jí. Ayé wà fún wa, ayé wà fún wa láti jẹ́ ènìyàn. Ọkọ mi wọ́n ti lọ, èmi náà ǹjẹ́ rí mi nílé látijọ́ tàlájì ti lọ tó lọ ṣiṣẹ́. Ọkọ mi ò sá kúrò nílé o, ọkọ mi lọ ṣiṣẹ́ ni o. Ẹ gbọ́ mi, we are business partners. So ẹ gbàgbé ẹ pé mi àtọkọ mi máa fẹ́ra wa sílẹ̀. Ẹ forget ẹ. We are business partners. Ohun tó dà wá pọ̀ is beyond okó àtòbò. Ohun tó lágbára jù láyé ló dà wá méjèèjì pọ̀, which is business. So forget ọkọ ẹ kúrò ilé, ọkọ ẹ ti jáde, ọkọ ẹ ò fẹ́ mọ́, wọ́n máa fẹ́ra wọn lẹ̀. He cannot, he cannot, my husband cannot. A máa jọ dóra wa dọjọ́ ogbó ni. He loves me so dearly, even gba tí mi ti jẹ kankan, and I'm ready to move mountain for my husband, and that is what they call marriage. That is what they call marriage. And there is no peace in marriage. The only peace in marriage are the children and the success in the marriage.
So tí máa ń sọ fún yín, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ọjà mi òkúta o. As you can see, I am doing wonderfully well. Ẹ rí i pé inú mi máa ń dùn. Lizzy Anjorin with flawless profile, inú mi máa ń dùn tí n bá kọ sí. Inú mi máa ń dùn tí n bá kọ sí. Imagine àtìyá àtọmọ, imagine àtìyá àtọmọ, àtìyá àtọmọ, àtẹbí àtàrà wọn, àtẹnu ìṣó, kò sí any motivational topic from them. Kò sí nǹkan àlùbáríkà kankan tó tẹnu wọn jáde. Ibo ni nǹkan àlùbáríkà ti fẹ́ tara wọn jáde? Imagine kéèyàn bọ́ sórí cyberspace, kéèyàn máa sọ gbogbo òun ṣe rí. Ṣé kò wà ridiculous? Is that what we need to give back to the society right now? Is that what the society need right now? Ṣẹ́rí ẹ̀yin ẹ̀dá kan wà, ìgbéraga kọ́. Àwọn ọ̀rọ̀ kan wà, kò gbọ́dọ̀ tẹnu ọmọ jáde, kò gbọ́dọ̀ tẹnu ìyá jáde, kò dẹ̀ gbọ́dọ̀ tẹnu ọkọ jáde. Imagine sitting or having access to social media, ó wá ń sọ fún wa bí ògbó ẹ ṣe rí ní 2025, 2025. Ah, àwọn ọmọ ìtìbáyé jẹ́ ní ohun tí gbogbo wa fojú ara wa rí, tí gbogbo wa testify sí ní gbogbo àgbáyé. Wọ́jà ti tán, ọmọ gan ti tán kíyà tó tán. Ẹ wá sọ pé ìjọba ò dáa. Ṣé ìwọ gan dáa? Ìwọ tó lọ listing síbi tí wọ́n ti ń lo pussy tightener, ìwọ tó jẹ́ pé orí èèyàn tó lọ strippers club kiri, wọ́n wá jáde, wọ́n wá sọ máa pa ẹja tó wà nù sandin kò lórí, ó dẹ̀ ń listing sírú ẹ̀, ó ò lè ṣoríire. Èpè kọ́. Ìwọ náà gbọ́ nǹkan tó ṣé tí Dangote listing sí tó fi jẹ́yàn nìyẹn. Àti fat wọ́n máa sọ fún wa pé ẹja nù sandin o, ẹ wọ́n ti yọ̀rú ẹ̀. Ẹdun Yorùbá, Yorùbá, Yorùbá gbọ̀ngàn o, kí n má sọ nǹkan mi. Èmi imagine kéèyàn dẹ̀ mú fóònù. We have many quotes, many quotes that we can talk about marriage, about life, life before marriage, life after marriage. Àmọ́ irọ́ ti kún gbogbo gbàgbẹ́ ẹ̀kẹ́ ti yín. Fake life yìí ni. Ẹ ẹ̀ lè sọ̀rọ̀ gidi, ẹ ẹ̀ lè ṣe nǹkan oríire. Your life is all about fake, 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 fake and lies. Imagine kéèyàn dé mú fóònù ní 2025, wọ́n ní Nigerian rice 85, foreign rice ti Kútọ́nù 55. Èèyàn kan dẹ̀ jókòó sórí cyberspace, ó dẹ̀ sọ pé, ah, gbogbo òun ṣe ríre o, ìgbà tó ń wá débi òbò yẹn. Oh no, ah, no, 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 no. Báwo mo ṣe dáàrin Yorùbá náà? Ẹ̀dùn báwọn, how do I, ah, mami ẹ, ah, Ọlọ́run, ah, mami ẹ ṣe dáadáa kí n má sọ nǹkan mi. No, daddy mi, daddy mi, oh no. Wàá kọ̀ wo, ṣe mọ̀ pé tẹ bá wo Gistlover, ṣe mọ̀ pé kò kí ń put out anything positive síta, and that thing has mastered her. Gistlover don't push out anything positive o, and when she wants to put a story, she will now push a very demeaning story about her miserable life, and she will promote it. Ẹ wá rí àwọn olórí burúkú tó ń kó sínú group, àwọn náà máa comment, máa comment, máa mi tí níbi tí Gistlover ti jókòó tó ti sọ̀rọ̀ nípa Nàìjíríà, nípa government, nípa price, nípa girl child. Ah, no. Ẹ̀yin èèyàn, èèyàn mélòó ló reason sọ̀rọ̀ tí mo sọ? Ẹ get mi nǹkan tí mi sọ. Ẹ jọ, narrative tí Gistlover ń push out, kí ni value tí narrative yẹn ní ní society? I'm just asking. Lọ́mọ títí ẹ ti ta tó ń lo káyámátá, ọmọ tó ti ta tó ti rà, ọmọ títí ẹ ti bàjẹ́, ọmọ tó ti bàjẹ́ fún èèyàn kan wá. Ẹjọ́, information tó fún wa yẹn, kí ni value tí information yẹn had sí life àwọn ọ̀dọ́? Abirùn ẹnu gúnugún Tán dẹ̀ kọ́ aṣọ sí lọ́rùn. Ìyẹn náà jáde, ó bẹ̀ sí ń sọ kásàkàtà. Ó dáa, èyí tó ṣẹnu bí ẹnu gúnugún, ẹnu gúnugún, ọ̀rọ̀ wo lẹ́nu gúnugún fẹ́ sọ tẹ́mi máa gbà? Ṣẹ́ni tó ń raṣọ dá, tó ń raṣọ tó ń bọ̀ sí lọ́rùn, ṣẹ́ni tó ń raṣọ fún tó ń ó dà ẹ hold on. Ṣé mọ̀ pé ẹni tó raṣọ fúnra ẹ̀ àbí tó raṣọ fúnra ẹ̀, ẹ mẹ́gbẹ̀ẹ́ wọ́n sọ pé èmi náà mo raṣọ o, bó jẹ́ pé ọkàn lèmi rà, ìyẹn fairly used kàtàǹgbá. Ẹni tó ń raṣọ 100 fún, òótọ́ ọ̀rọ̀ wo lẹ fẹ́ kẹ́ni gúnugún sọ? Òótọ́ ọ̀rọ̀ wo lẹ expect lẹ́nu ẹnu gúnugún? Àwọn ọmọ tó yẹ pé wọ́n ti gbọ́gbọ́n oko rọ́bà, wọ́n ti advance kó lóko èèyàn, àwọn okó èèyàn ò dẹ̀ ràn wọ́n mọ́. Ọmọ tó ti gbójú gbóyà, ọmọ tó ti ní àyà àti máa bọ́ra sí ìhòhò, wọ́n wá sọ fún wa pé ẹ kinní kan ló wá ṣe kinní kan. No, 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 no. Ẹni tí ó dẹ̀ ṣẹ̀yìn Lizzy, tí ó ròyìn Lizzy, tó add value mọ́ society. Lizzy o, Lizzy o, Lizzy o. Ó dáa, kí ni Lizzy ṣe? Gistlover, kí ni Lizzy ṣe fún ẹ? Amẹ̀bọ̀, sọ nǹkan tí Lizzy ṣe fún ẹ. Ṣé mo jáde? Ṣé mo sọ wípé kí ni mo sọ? Kò sọ. Mo láwọn èèyàn ra 1,000 square meter lọ́wọ́ mi. Olórí burúkú wọn, wọ́n ní 10,000 square meter. Kí tiẹ̀ náà sọ ìpolówó ọjà mi, wọ́n á gé Lizzy o, ó sọ pé o, ó sọ pé o. Ẹ̀yin dẹ̀ jáde. How can a reasonable person ṣe máa bọ́ síta, ẹ̀ dẹ̀ type? Mi ò mọ̀ kí ọkùnrin àtobìnrin jọ sọ̀rọ̀, wọ́n á dẹ̀ mọ̀ǹchẹ̀, wọ́n á dẹ̀ gbé sí online. Ọkùnrin àtobìnrin jọ sọ̀rọ̀, conversation ọkùnrin àtobìnrin. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ̀ ń blackmail yẹn, mi ìfẹ́ mọ̀ yín o, mi ìdẹ̀fẹ́ ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú yín mọ́ láyé mi. Kí ọ bí kí Mr. Lawal text mi, kí n dẹ̀ mọ̀ǹchẹ̀, kí n gbé síta, àbí ọmọ mi, conversation wọn àti àwọn ọlọ́rọ̀ ẹ̀, kó wá mọ̀ǹchẹ̀ ẹ̀, kó gbé sí íńtánẹ́ẹ̀tì. Ó dá nǹkan tẹ́ máa ń gbé sí íńtánẹ́ẹ̀tì yẹn, value wo ló ní sí society is a question. Àfi kẹ́ ẹ lọ gbé, àfi kẹ́ ẹ ra kámẹ́rà fún Fọlá kó record òhò ń tẹ́ ẹ mọ́ tán. Àwọn olórí burúkú pàtàkì. Ok, ìròyìn tẹ́ ẹ sọ fún wa yìí, ẹ là síta, ẹ já wò, ẹ jẹ́ ká mọ̀ bóyá ọba yín lé àbí gbalasa ní títí Èkó. These people, they are too dull. No, they are too dull. Ẹni tó ń add value mọ́ society, ẹ mọ̀ pé Gistlover feel, ó feel rejected. Gistlover ó feel failed. Òun ló fi jẹ́ wípé ó máa ń fẹ́ ba gbogbo orúkọ àwọn èèyàn jẹ́. Àwa máa pú, ok, òun borúkọ àwọn èèyàn jẹ́, but Gistlover ó ní nǹkan gidi tó lè push sí society táwọn èèyàn lè rẹ́ kọ̀ọ̀kan mẹ́. Ẹ́ ok, sí ó ra ago fún, ó ra fóònù fún Fọlá. Fọlá rọ record Mr. Lawal, ìyẹn lẹ wá ń gbé kiri, lẹ ń gbé kiri. Ó tún ní kó purọ́ mẹ́mi náà. But ìwọ nǹkan tí wọ́n ń push sí society, táwa bá jẹ́ ẹni bíbí titi ẹ, nǹkan tó ń push sí society yẹn is enough kan fi rún ẹlẹ́wọ̀n gbére. Why are you pushing such thing into the society? Ohun kan tó ń fi social media ṣe, ìwọ ò lè polówó ọjà, ò lè ṣiṣẹ́, ò lè ṣe nǹkan kan, àfi kó lọ háyà àwọn èèyàn ẹjọ́ fẹ́ fira yín gba donation. No, no.
Ó gbà ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin ló ń gbà.
Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ta ló ralẹ̀ lọ́wọ́ mi tí ò gbalẹ̀? Ìwọ mò ń gbá nínú yín. Àwọn tó lọ ń júwe òbó wọn sórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rá àwọn yẹn ṣe part 1 to 1 billion. Ẹjọ́ ẹ̀yin wo ló wà? Ta ló wà nílùú òyìnbó tó ralẹ̀ lọ́wọ́ mi rí tí ò gbalẹ̀? Àti allocate California Paradise City.
Ìyá mi, ó gba ẹni tí mo jẹ́ receipt ọ̀la ni máa fún yín receipt ọ̀la lálẹ́ ọ̀la. Ọ̀la olórí burúkú àdó tó ṣì wá ní ẹ wọ́n ń ṣépè fọmọ Fọlá, wọ́n ní pé Fọlá ẹ̀rù wá ń ba Fọlá, àmẹ́rù ò bá ìgbà tó ra fóònù fún failed actress. Ṣẹ́rù ẹ̀rù bá ìgbà tó ra fóònù fún? Mo ń béèrè ńgbà tí Fọlá àtàwọn aṣabikiri àti Dọ̀kásì àti Sọjí tó ń sọrú kọ́lọ̀ ọkú tó máa pa Fọlá tọmọtọmọ ẹ̀, àti wọ́n failed actress, irú kọ́lọ̀ ọkú tó máa pa ẹ́ tọmọtọmọ ẹ̀, ẹ̀rù ò bá Fọlá ń gbà yẹn àbí? Ṣé bó kúrọ́ mọ́ mi pé mi mo gbé Fọlá lọ sí kóòtù àti station? Kí ló dé tó ṣe post kíní tí mo ní kó post? Kí ló tó ṣe post ẹ̀?
Àwọn èèyàn ọ̀dẹ̀ wà nínú ìyẹn wá kọ́lé.
Níbi tó ti yẹ lérí burúkú nù tí wọ́n ti mọ̀ pátẹ́gùn ti fẹ́ sí ọlọ́pọlọ, alájò lè gbàyàn. Ẹni tó lókọ ni ẹni tó ládùẹ́sì kò lè gbá anybody nígbà tẹ̀ tí wọ́n.
Ìyá alágbo máa ń dá mi lọ́rùn. Wo bíbá yìí, rán mi létí pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, rán mi létí pé mọ́mì ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ìyá alágbo máa ń dá mi lọ́rùn. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń ralẹ̀ lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ ń raṣọ lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ ń ra gold lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ ń ra creams lọ́wọ́ mi. Each office tí mo ní, ẹ mọ iye tí mo invest síbẹ̀ náà. Inú mi dẹ̀ dùn pé iye tí mo invest sí ọ́fíìsì mi ó ju owó lẹ́yìn lọ. Ẹ dẹ̀ rí pé mo wà into many businesses. Mo ń ta gold, mo ń ta ilẹ̀, and I have many properties tí mo ń ta. Àwa òun pó ariwo dẹ̀ ní music tó ráwà ṣe hustle nù ayé ni. Yes, àti mo pé God bless you. Kò rán mi létí pé mo fẹ́ post sister mo pé. Ẹ̀yin tẹ̀ ń ralẹ̀, èló lówó lẹ́yìn? Ẹ̀yin tẹ̀ ra 1,000 square meter, 1,000 square meters. Ẹ̀yin tẹ̀ ra 500 square meters. Ẹ̀yin tẹ̀ ra 10,000 square meter. Bí kí ni wọ́n ní mo pè yín náà gbà tí mo wá àdírẹ́sì yín? Kí ni Bísí ni mo sọ náà? Ni mo sọ pé ra 10,000 square meter, 100,000 square meter, àbí kí ló sọ? Mí tiẹ̀ mọ̀. Ó ṣà ń ṣe franca ẹ̀ ṣá. Ṣerú àwọn blackmailers, àwọn tó ń sọ̀rọ̀ òbò, àwọn tó ń pòsì òbò, àwọn lẹ̀ lísìn sí.
Lórí burúkú yẹ ẹ̀ tí rí customer kankan jáde kó lálàjà gbá òun rí. Ìwọ lẹ tún fẹ́ ṣe? Ẹ tí rí customer kankan kó jáde kó ní alájà talẹ̀ fún òun òun lẹ́gbà, alájà tasọ fún òun ọ̀wá sọ gbà, alájà dùn. Ẹ tí rí inú bó ṣe ṣe wèrè yín tó láti bí ọdún 5, ẹ tí rí mú jáde sórí pé ó ti lulẹ̀, kò lè gbá ẹnì kankan.
Inú wọn kìjìkìjì yóò fẹ́yàn kankan bẹ̀.
Olórí ibú.
Ṣóhun dé kò rí, ṣóhun dé kò rí. Ṣóhun dé kò rí. Àwọn warrior said made a video about it on my page, especially about the boy acquiring Ibadan. Instead of Yoruba to talk about the matter, instead they are talking about àwọn ò lè sọ̀rọ̀ ń pa yẹn o. Àwọn ò lè sọ̀rọ̀ ń pa yẹn. 1,000 acres, èmi tọ́pẹ́, 1,000 square meter. Ẹ̀yin tẹ́ ra 1,000 acres lọ́wọ́ mi, ẹ̀yin dà? Gbogbo ẹ̀yin tẹ́ ra 1,000 acres lọ́wọ́ mi, àbí wọ́n tó ra 1,000 square meter, ṣòro rẹ̀ pin kò ní ra 1,000 acres lọ́wọ́ mi? Ìwọ tó ra 1,000 square meter, ṣòro rẹ̀ pin pé ò ní ra 1,000 square meter? Ẹ̀yin ò ní ra 1,000 acres. Ẹ̀yin tẹ́ ra 1,000 square, ẹ̀yin tẹ́ ra 1,000 acres lọ́wọ́ mi, ẹ gbójú síta, ẹ̀yin dà? Ṣé Bísí lè wá Nàìjíríà? Ah, àánú yín ṣe mí tẹ́ bá ń lísìn sáwọn oní franca. Àánú ìyá alágbó, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, love of my life, I love that woman. Ìyá alágbo, ọ̀rẹ́ mi, love mi. Ẹ̀yin tẹ́ ń lísìn sáwọn oní franca, àánú yín ṣe mí.
Mọ̀ ẹ́ pé inú gbóló ti wá ọmọ oko bẹ̀rẹ̀ yọ̀ǹjọ̀ kanifola.
Mo máa unveil California Paradise City any moment from now.
Price tá à ń tà, ṣe mọ̀ pé mo ṣe discount ₦20 million? Ọjọ́ tí n bá ti unveil ẹ̀, you will have to add the money back. Ṣe mọ̀ pé mo ṣe discount ₦20 million lọ́wọ́ sí California Paradise City? I told you guys, ẹ̀yin tẹ́jọ́ rẹ mi, ẹ ti bá mi rà tipẹ́tipẹ́, àtẹ̀yin tẹ́ ṣe join wa, I'm unveiling California Paradise City any moment from now. Ọjọ́ tí n bá ti unveil ẹ̀, a máa yọ discount yẹn bọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lè deposit with any amount. At least ẹ ti ẹ̀rí bàdúgbò yẹn ṣe rí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ dẹ́ rí nǹkan táwa náà gbé kalẹ̀ síbẹ̀, and we are starting our building any moment from now. Project tá à ń ṣe ní Abuja àti Ìbàdàn, òun ló slow wa díẹ̀ down ní California, because èmi àtọkọ mi nìkan ṣoṣo lájọ ń ràn gbogbo ẹ̀, àjọ ń ṣe monitoring. Ṣe mọ̀ wípé ẹni tó ń ṣiṣẹ́ fún social media ó yàtọ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ lójú ayé? Gbogbo ẹ̀yin tẹ́ ń sanwó fún mi, ẹ rí pé fúnra mi ni mò ń bá yín ta. Mi jẹ́ kí third party kó dá sáàrin wa. The reason is, you gave me your sweat. It is my duty to talk to you one on one, because ẹlòmíì wà tẹ́ pé tábà ní kẹ́ lọ máa bá àwọn secretary sọ̀rọ̀, àwọn secretary lè divert owó yín, ọ̀kan gbé yín lọ síbòmí tílẹ̀ ò ti original. I put it upon myself, despite the fact that the job is tedious, extremely tedious. I put it upon myself and I monitor my business myself. And thank God I have a very good husband by myself, by my side, so, sorry, by my side. Tẹ́pẹ́ àjọ ń ṣiṣẹ́. So ọlá Ọlájí Race Cottage àti tàbújá ló slow wa down. California Paradise City, we are starting our own project too any moment from now there.